Os assassinos de casamento serão nosso clamor
Run, ó ńlá jẹ́ pé ohun tí a pòǹgbẹ fún ní òde
This is in the
desesperado nesses dias.
òní.
light of the destruction the devil is doing in the home now and against the body of Christ.
Porque essa é a destruição que o diabo está fazendo nos lares agora.
Tá bá wo eléyìí látàrí ìṣe èṣù nínú àwọn ìgbéyàwó àti nínú ara Kristi lóde òní.
More than at any other time,
Ju
Mais do que numa
families,
ìgbàkigbà lọ,
outra altura.
homes are breaking down.
àwọn ilé, àwọn mọ̀lẹ́bí wọ́n ń forí ṣọ́pọ́n.
Lares estão a destruir-se.
Even pastors are divorcing their wife and marrying their secretaries or marrying their accountants or marrying somebody else.
Àwọn olùṣọ́ àgùntàn gan wọ́n ń kọ ìyàwó wọn sílẹ̀, wọ́n sì ń fẹ́ akọ̀wé wọn tàbí aṣírò owó fún
Mesmo os pastores divorciam as suas esposas para casar com os seus
The
wọn.
contabilistas, com suas contabilistas ou secretárias.
house is not the home.
Ilé tá à ń gbé kì í ṣe ibùgbé.
There are two different things.
Nǹkan
There can
Existem duas coisas diferentes.
méjì ni.
be a house without a home in it.
Ibùgbé lè wà láìsí ìdílé ní inú rẹ̀.
Não existe uma casa sem lar.
The real home
Ilé tá à ń sọ ní pàtó,
Um lar real
is built by a man and a woman joined in marriage and their children.
é constituído por um homem e uma mulher que foram unidos pelo casamento.
ọkùnrin àti obìnrin tí a sopọ̀ nínú ìgbéyàwó mímọ́ àti àwọn ọmọ wọn ni wọ́n máa ń kọ́ ọ.
That home is the foundation of a strong nation.
Esse lar é a fundação de uma nação forte.
Ìdílé yìí òun ni ìpìlẹ̀ orílẹ̀-èdè tó lágbára.
If there is a problem in the family, it goes into the nation.
Tí
Se há problemas na família, isso vai para a nação.
ìṣòro kan bá wà nínú ìdílé, á tàn lọ sí orílẹ̀-èdè.
It's the foundation of the society.
É a fundação da sociedade.
Òun ni ìpìlẹ̀ ìdílé àti agbègbè.
Once there's a problem at that level, there'll be a problem everywhere.
Tí ìṣòro kan bá wà ní ìpele, ìṣòro á wà ní
Então, se há problema nesse nível, haverá problema em todos os sítios.
Because the home is a republic within a republic, a country within a country.
ibikíbi. Nítorí pé ìdílé ó jẹ́ ilé
Porque o casamento é uma república dentro da república, um país dentro de um país.
nínú ilé, ó jẹ́ orílẹ̀-èdè nínú orílẹ̀-èdè.
So the devil hates the home with perfect hatred.
Nípa báyìí, èṣù ó kórìíra ìdílé pẹ̀lú ìkórìíra
O diabo odeia os lares com ódio perfeito.
The devil knows that if he can successfully penetrate the home,
pípé.
Se o diabo sabe que pode penetrar bem
Èṣù mọ̀ pé tó bá ṣeé ṣe fún un láti wọ inú ìdílé lọ,
if he can infiltrate the home,
sucedidamente os lares,
tó bá ṣeé ṣe fún un láti kó làásìgbò wọ inú ìdílé, tó bá ṣeé ṣe fún un láti
if he can destroy the home,
para destruir os lares,
pa ìdílé run,
then it would destroy the nation.
então ele vai destruir a nação.
nípa báyìí á ṣeé ṣe fún un láti pa orílẹ̀-èdè run pẹ̀lú.
This is why polygamy is a very wicked thing,
Ìdí rẹ̀ ló fi jẹ́ pé ìkóbìnrin jọ ohun tó burú jáì
É por isso que a poligamia é uma coisa muito má,
because it causes plenty of destruction.
ni, nítorí pé a máa ṣokùnfà ọ̀pọ̀lọpọ̀ ìparun.
porque causa muita destruição.
Unfortunately, the naked truth
Em verdade, a verdade nua e crua
Ó sì wá sí àánú òtítọ́ pọ̀rọ̀ tó wà ńbẹ̀
is that the devil has achieved a high level of success
é que o diabo atingiu um alto nível de sucesso
ni pé èṣù ti ṣe àṣeyọrí lọ́pọ̀lọpọ̀
in this regard.
no que diz respeito aos casamentos.
nípa ohun tá à ń fẹnu kàn yìí.
That is why somebody, a man of 75 years,
Ìdí rẹ̀ ló fi jẹ́ pé èèyàn kan tó jẹ́ ọmọ ọdún 75,
É por isso que um homem de 75 anos,
a man 75 years old,
ọkùnrin tó jẹ́ ọmọ ọdún 75,
could take his wife who is 70 years old
pode levar a sua esposa, que tem 70 anos,
ó wá lè mú ìyàwó rẹ̀ tó jẹ́ ọmọ 70 ọdún
to court,
ao tribunal,
lọ sí ilé ẹjọ́
seeking for divorce.
à busca do divórcio.
tó ń wá pé àwọn fẹ́ kọra wọn sílẹ̀.
Two old people.
Duas pessoas velhas
Àwọn ènìyàn méjì kan ti darúgbó.
And the judge
e o juiz
Adájọ́ wà yìí,
asked the simple question.
ó wá béèrè béèrè tó rọrùn
faz essa pergunta simples.
Said, how long have you been married?
Há quanto tempo estão casados?
pé ó tọ́dún mélòó tẹ́ ti ṣègbéyàwó?
How long have you been married?
Ó pẹ́ tó tẹ́ ti ṣègbéyàwó?
Há quanto tempo estão casados?
Oh, they said 45 years.
Ó ní ọdún 55.
Ele diz 25 anos.
They said, but if you have been married for 45 years,
Ah, se estão casados há 45 anos,
Tó bá yẹ pé ti ń gbé pọ̀ fún ọdún 55,
why do you want to dissolve it now?
por que querem dissolver o casamento agora?
kí ló dé tẹ́ fẹ́ wá tú ìgbéyàwó náà ká báyìí?
The man said, my Lord, dissolve it.
Ni ọkùnrin náà bá sọ pé Olúwa mi, ẹ tú u ká.
Ele só diz, meu senhor, dissolva.
The woman was crying.
Enquanto a mulher chorava,
Obìnrin náà bá ń sọkún.
Why was the man saying, dissolve it, dissolve it?
o homem dizia, dissolve, dissolve.
Èyí ṣe tọkùnrin náà fi sọ pé ẹ túká, ẹ túká.
A girl of 21 years
Ọmọbìnrin ọ̀dọ́bìnrin ọmọ ọdún 21
Uma menina de 25 anos, 21 anos,
has captured the man.
ó ti fa ọkàn ọkùnrin yìí.
This girl was younger than the man's last daughter.
a menina era mais nova que o último filho desse casal.
Ọmọdébìnrin ó kéré ní ọjọ́ orí ju ọmọkùnrin yìí tó kéré jù lọ.
Now it's breaking the home.
Agora estava a quebrar o lar.
Nísìnyí ó wá ń tú ilé rẹ̀ ká.
It's an attack of the enemy.
Ìgbógun tì ọ̀tá ló jẹ́.
Isso é um ataque do inimigo.
We've had cases.
E tivemos casos
A ti gbọ́ nípa àwọn ọ̀ràn.
A mother here brought the son-in-law and the wife to my office.
que a mãe trouxe um genro e a filha para o meu escritório.
Ìyá kan ní ó mú ọkọ ọmọ rẹ̀ wá sí ọ́fíìsì mi àti ìyàwó rẹ̀.
They've been married for 5 years.
Fún ọdún 5 gbáko ni wọ́n ti ṣe ìgbéyàwó.
Estavam casados há 5 anos.
5 years, no sex.
5 anos sem sexo.
Ọdún 5 wọn ò mọra wọn.
The man comes,
Tọkùnrin bá dé,
O homem vinha,
wears double trousers,
á wọ ṣòkòtò méjì,
usava duas calças e
faces the other part of the bed.
á kọjú sí ògiri
virava as costas, olhava para o outro lado da cama.
5 years.
fún ọdún 5.
So I asked the man,
Mo wá béèrè lọ́wọ́ ọkùnrin náà.
5 anos de casamento.
you've been married for 5 years?
Fọ́dún 5 ló ti ṣègbéyàwó,
Casados há 5 anos.
No sex?
kò sí ìbálòpọ̀.
Sem sexo.
He said, yes, man of God.
Ó ní bẹ́ẹ̀ ni ìránṣẹ́ Ọlọ́run.
Ele disse, sim, homem de Deus.
I decided there will be no sex
Eu decidi que não haveria sexo,
Mo pinnu rẹ̀ pé òun ò ní bá ìyàwó mi lò pọ̀.
because on that wedding day,
Nítorí pé ní ọjọ́ ìgbéyàwó yìí,
porque naquele dia do casamento, ela
she misbehaved.
ó ṣìwàhù ni.
comportou-se mal.
So I want to discipline her.
Nípa báyìí mo fẹ́ fìyà jẹ.
Então eu quero disciplinar a ela.
5 years.
Ọdún 5.
5 anos.
We have cases
A ti ní àwọn ọ̀ràn
Temos casos
strange woman will walk into a home
que uma mulher estranha entra numa casa
Nínú èyí tí àwọn obìnrin àjèjì á wọ inú ìdílé kan lọ,
and command the man of the home to come out and follow her.
wọ́n á sì pàṣẹ fún baálé ilé náà pé
e comanda que o dono da casa siga ela.
All these are attacks against marriage.
jáde kó tẹ̀lé òun. Gbogbo àwọn nǹkan wọ̀nyí gbógun tì tó lòdì sí ìgbéyàwó ni.
Isso são ataques contra casamentos.
In case you are in this service and you are not married yet,
Caso estejas neste culto e ainda não és casado,
Àkìbámọ̀ tẹ wá wà nínú ìsìn tẹ́ ò sì tí ì ṣègbéyàwó.
what you are getting this money is a bonus for you to keep.
Ohun tí
o que estás a aprender esta manhã é um bônus para tu guardares.
ẹ̀ ń ní nísìnyí àjẹmọ́nú ni fún yín láti pamọ́ ní ọwọ́ yín.
Plenty of domestic violence now going on.
Há muita violência doméstica ocorrendo.
Púpọ̀ ní àwọn ìgbóguntì nínú ìdílé tó ń lọ lọ́wọ́ tí ọkọ àláya wọn ń nọra
Beating up of wives.
Mulheres a serem batidas.
wọn.
Plenty of men with hidden wives all over the place.
Púpọ̀ ní àwọn ọkùnrin tó níyàwó ìkọ̀kọ̀ ní káàkiri
Muitos, muitos homens com mulheres escondidas em todos os sítios,
Even including men of God.
àti àwọn ìránṣẹ́
Hidden
incluindo homens de Deus.
Ọlọ́run.
wives, hidden children
Àwọn ọmọ ìkọ̀kọ̀, àwọn ọmọ àlè káàkiri.
Alguns incluindo filhos.
that they think that nobody knows about.
E eles pensam que ninguém sabe.
Wọ́n sì rò pé ẹnikẹ́ni ò mọ̀ nípa rẹ̀.
Unbelievable fornication, adultery amongst married people
Àwọn
Infelizmente há muita fornicação e adultério dentre as pessoas casadas.
ìṣe àgbèrè òun panṣágà láàrin àwọn tó ti lọ́kọ láya.
is attack against the home.
É ataque contra os lares.
Ìgbógun ti lòdì sí ìdílé ló jẹ́.
Attack against the home.
Ataque
Ìgbógun ti lòdì sí
And
contra os lares.
ìdílé ni.
more than at any other time in the history of the church,
Ju ìgbàkígbà lọ nínú ìtàn ìjọ Ọlọ́run,
Mais do que noutra altura na história da igreja,
marriage counselors are so busy, they don't even have time to attend to everybody again.
os conselheiros de casamento estão tão ocupados que já não têm mais tempo de atender a ninguém.
àwọn tó ń gbani ní ìmọ̀ràn nípa ti ìgbéyàwó, wọ́n ti wá ń ṣiṣẹ́ takuntakun, wọn ti ráyè láti ṣe nǹkan mìíràn mọ́.
So it's not a thing that we should just gloss over and pretend as if it's not there.
Nípa báyìí kò ṣe ń ta
Então, não é uma coisa que nós devemos curvar os braços, olhar assim como se não estivesse lá.
kàn lè wò lórí èfé tá a sì wá gbójú kúrò lára rẹ̀.
For example, if you're in this service now,
Fún àpẹẹrẹ, tẹ bá wà nínú ìsìn yín báyìí,
Por exemplo, estás nesse culto agora,
you are sitting at the South Pole,
ẹ wà ní gúúsù,
se estás sentado no Polo Sul e a sua esposa no Polo
your wife is sitting at the North Pole,
ìyàwó yín wà ní àríwá.
Norte,
that marriage is already sick.
Irú ìgbéyàwó bẹ́ẹ̀ ó ti ṣàìsàn.
esse casamento já está doente.
You need to do something here today.
Precisas
Ó yẹ kẹ́ ẹ ṣe
That's
fazer alguma coisa
nǹkan níhìn.
part of why we are here.
aqui hoje.
Ara ìdí tá a ṣe kóra jọpọ̀ sí yín rèé.
Whatever, that's part of why we are here.
Ìdí rẹ̀ tá a ṣe wà níhìn rèé.
É por isso que estamos aqui.
All the parents who are here,
Todos os pais que estão aqui,
Gbogbo ẹ̀yin òbí tẹ wà níhìn,
who have brought their children for me to pray for before they get married,
que trouxeram os seus filhos, para que eu orasse por eles antes de se casarem,
tó ti mú àwọn ọmọ wá sọ́dọ̀ mi kí n gbàdúrà fún wọn kán tó di pọ́n ṣègbéyàwó.
you will recall that while standing on my feet,
Ẹ ó máa rántí
irão recordar-se quando estão diante de mim, eu parado,
pé nígbà tí mo wà lórí ẹsẹ̀ mi,
I'll preach a 3-minute sermon to them.
eu prego 3 mini sermões
pé máa ń fún ọ ní ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run ìṣẹ́jú 3.
So you young people, you are about to marry.
para eles.
Pé ẹ̀yin ọ̀dọ́ ẹ fẹ́ ṣègbéyàwó báyìí.
Quando as pessoas estão para casar, jovens estão para casar,
If you follow these 4 principles,
Tẹ bá
eu ensino esses 3 princípios. 4 princípios.
tẹ̀lé àwọn ìlànà mẹ́rin wọ̀nyí, ẹ ò lè ní wàhálà
there will not be any problem.
Se seguires esses 4 princípios, não terás problemas.
kankan.
And right there, while standing there,
Bí mo ti ṣe dúró níwájú wọn,
Enquanto estão ali parados,
number one,
màá ní ìkíní rẹ̀.
número 1,
principle number one,
Ìlànà kíní,
princípio número 1,
there is no perfect marriage.
kò sí
não existe casamento perfeito.
ìgbéyàwó tó pé.
Marriage is a union of two people who have decided to make it work.
Ìgbéyàwó jẹ́ ìfọmọṣọ̀kan àti
Casamento é a união de duas pessoas que decidiram fazê-lo funcionar.
pípapọ̀ àwọn ènìyàn méjì tó ti pinnu pé ní dandan dandan òun láti ṣiṣẹ́.
And that even the best of couples, they quarrel.
Àti pé
Mesmo os melhores casais discutem.
àwọn lọ́kọláya tó dára jù gan, wọn a máa ní gbólóhùn, wọn a máa
They quarrel.
Eles discutem
bára wọn jà, wọn a sì máa
They settle.
e resolvem.
yanjú rẹ̀.
And I used to tell them the story of one pastor called Walter Trobisch.
E eu costumo contar a eles a história de um pastor chamado Ota Tropics.
Mo sì máa ń sọ fún wọn nípa olùṣọ́ àgùntàn kan tá à ń pè ní Walter Trobisch.
Walter Trobisch was a marriage counselor and a pastor.
Walter
Ota Tropics era pastor e conselheiro de casamento.
Trobisch yìí olùṣọ́ àgùntàn ni, ó sì máa ń gba níyànjú nípa ọ̀rọ̀ ìgbéyàwó.
A German pastor.
Era um pastor alemão.
Olùṣọ́ àgùntàn wá láti orílẹ̀-èdè Germany ni.
If you go to Pastor Trobisch
Se fosses ter com o pastor Tropics
Tẹ́ bá tọ̀ Pastor Trobisch lọ, fẹ́ni ẹ fẹ́
and you say you want to marry,
e dizeres que queres casar,
ṣègbéyàwó.
the first question he will ask you,
ele fazia-te uma pergunta.
Ìbéèrè kìíní tí ó béèrè ní ọwọ́ yín, ẹ̀ ń fẹ́ láti
say you want to marry?
Dizia, quer casar?
fẹ́ ara yín?
You say yes.
Ẹni bẹ́ẹ̀ ni.
Sim.
Say, have you quarreled?
Ṣé ẹ ti jà?
Já discutiram?
Ah, you say, Pastor, we don't quarrel.
Àní olùṣọ́ àgùntàn, a ò bára wa
E se você diz, pastor, nós não discutimos.
We don't quarrel at all.
jà, a kì í tẹ̀ ní gbólóhùn rárá rárá.
Nós não discutimos de forma nenhuma.
He will say, get out of my office.
Ele diz, sai do meu escritório.
A ní ẹ jáde kúrò ní ọ́fíìsì mi,
I can't wed you.
Não posso casar-vos.
mi ò lè so yín pọ̀ nínú ìgbéyàwó.
But people say, Pastor,
Mas se disseres, pastor,
Tẹ́ bá ní olùṣọ́ àgùntàn, bẹ́ẹ̀ ni.
yes, we disagree, but we quarrel, we settle it.
sim. Nós discutimos e resolvemos.
A máa ní àríyànjiyàn, ṣùgbọ́n tá a bá yá ló bá lópin gbogbo, a ó yanjú rẹ̀.
He will say, okay,
Ele vai dizer, ok,
A ní ó dáa.
you have the capacity to solve your problem.
vocês têm capacidade de resolver os
Ẹ ti ní ipá láti yanjú àwọn aáwọ̀
Then
vossos problemas.
yín.
he will conduct the marriage.
Então vai fazer o casamento.
Nípa bẹ́ẹ̀, a wá ṣètò ìgbéyàwó fún wọn.
There is no Perfect marriage. That's perfect marriage.
Não existe casamento perfeito.
Kò sí ìgbéyàwó tó pé.
That's the first lesson I teach. I said you should hold
Ìyẹn ni ẹ̀kọ́
Essa é a primeira lição que eu ensino aos jovens.
your hand.
kìíní tí máa ń sọ fún ọ kán dì mú ṣinṣin.
Number two lesson.
Lição número 2.
Ẹ̀kọ́ kejì,
The family that prays together,
A família que ora junta,
ẹbí tó bá ń gbàdúrà papọ̀,
they stay together.
wọn a máa wà papọ̀.
fica junta.
Lesson two.
Ìyẹn ni ẹ̀kọ́ kejì.
Escutem.
You should stick to that
Tẹ bá di eléyìí
Se
as far as you
mú,
vocês fazerem isso, orar
are praying together,
níwọ̀n ìgbà tẹ bá ń
juntos,
praying together,
gbàdúrà papọ̀, tẹ ń
juntos,
praying together, you
gbàdúrà papọ̀, tẹ ń gbàdúrà papọ̀,
orar juntos.
make it a regular item.
E fazer disso um hábito
tẹ jẹ́ kó di àṣà,
There will be no problem.
regular.
kò ní sí wàhálà.
But when family altar stops,
Mas quando para o altar de orações familiar,
Ṣùgbọ́n nígbà tí pẹpẹ ìdílé bá ti wó,
no prayer together,
não oram juntos,
kò sí gbàdúrà papọ̀, èṣù
the devil becomes the chairman of that family.
o diabo torna-se o chefe dessa família.
á wá di alága irú ìgbéyàwó bẹ́ẹ̀.
Lesson number three that I tell these young couples
Ẹ̀kọ́
A lição número 3 que eu ensino aos casais jovens
kẹta tí máa ń sọ fún àwọn ọ̀dọ́ yìí,
is that never go to bed quarreling.
é que nunca vão à cama zangados enquanto discutiram.
ìyẹn ni pé ẹ má ṣe lọ sórí ibùsùn yín pẹ̀lú aáwọ̀ ní inú yín.
If you go to bed quarreling
Se forem à cama enquanto discutiram,
Tẹ bá lọ sùn pẹ̀lú aáwọ̀ ní òru ọjọ́
that night,
nessa noite,
yìí,
a third party will come to that bed.
ẹnì
a terceira parte virá para essa cama.
kẹta á wá sórí ibùsùn yín pẹ̀lú yín.
And that third party will be the devil.
E essa terceira parte é o diabo.
Ẹnì kẹta yìí náà ni yóò sì jẹ́ èṣù.
And major destruction to marriages are done in the dark hours of the night by the spirit of marriage destruction.
Grandes destruições de casamentos vêm à noite pelo espírito de destruição de casamentos.
Ìparun tó máa ń dé bá ìgbéyàwó a sì máa ṣẹ̀ ní ọ̀gànjọ́ òru nípa ẹ̀mí tí ń pa ìgbéyàwó run.
Then four,
Ìkẹrin,
Portanto,
anger should not be allowed.
ẹ ò gbọ́dọ̀
a zanga não pode ser permitida.
fàyè gba ìbínú.
If you are angry, don't talk.
Se estás zangado, não fala.
Tẹ bá ń bínú, ẹ má sọ̀rọ̀.
So if you stick to these four rules,
Pé tẹ bá di àwọn ìlànà mẹ́rin wọ̀nyí mú,
Se te ateres a essas 4 regras,
no problems.
kò ní sí wàhálà.
não haverá problemas.
But if you break them, there will be problems.
Ṣùgbọ́n tẹ bá rú wọn, wàhálà.
Se quebrares essas regras, haverá problemas.
This is what I normally tell young people who are about to marry.
Ohun tí máa ń
Esse é o conselho que dá às pessoas que estão para casar.
sọ létí gbọ́ àwọn ọ̀dọ́ tó bá fẹ́ ṣègbéyàwó lé eléyìí.
I'm praying for all homes that are gathered here this morning
Eu oro por todos os lares que se juntaram aqui esta
Mo gbà á ní àdúrà fún gbogbo ìdílé tó kóra jọpọ̀ sí i
and all
manhã.
lónìí.
marriages that are gathered here this morning.
Pé gbogbo ìgbéyàwó tó kóra jọpọ̀ sí i lónìí,
Para todos os casamentos que estão aqui esta manhã.
And already the arrow of the enemy is already inside that marriage.
E a seta do inimigo já está dentro desse
tó jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí ọfọ̀ tá ń bẹ nínú
I
casamento.
ètò ìgbéyàwó náà.
decree that such marriages will receive their deliverance now in the name of Jesus.
Eu decreto que esse casamento receba a sua libertação.
A ní àṣẹ pé ìgbéyàwó náà wọ́n ó gba ìtúsílẹ̀ wọn nísinsìnyí.
Let your amen roar like thunder.
E que esse amém trovejie.
Jẹ́ kí àmì ró bí àrá.
This is just a short talk before we give you room to ask questions.
Ọ̀rọ̀ àkọ́sọ díẹ̀ lélẹ́yìí kó tó nípa fàyè gbà yín láti máa béèrè àwọn ìbéèrè
Isto são pequenas falas antes do tempo de fazer perguntas.
Marriage is a mutual coming together of two different people,
ìgbéyàwó. Ó jẹ́
O casamento é a união de duas pessoas diferentes.
ìfìmọ̀ṣọ̀kan àwọn méjì tó yàtọ̀ sí ara wọn tó ṣe papọ̀,
male and female.
akọ àti abo.
Homem e mulher.
God joined Adam and Eve,
Deus juntou Adão e Eva.
Ọlọ́run so Ádámù àti Éfà,
male and female.
akọ àti abo.
Masculino e feminino.
It is the joining of two people, male and female, in holy matrimony.
É a união de duas pessoas, masculino e feminino, no matrimônio santo.
Àsopọ̀ ọkọ ọkùnrin àti obìnrin nínú ìgbéyàwó mímọ́.
Marriage is God's ordinance
O casamento é a ordenança de Deus.
Ìgbéyàwó ìgbékalẹ̀ Ọlọ́run ni.
and a good gift from God to man and woman.
E um presente bom para o Deus, para o homem e para a mulher.
Ẹ̀bùn tó sì dára tó ti ọ̀dọ̀ Ọlọ́run wá fún ọkùnrin àti obìnrin ló jẹ́.
The Bible says, let marriage be honorable and the bed remain undefiled.
A Bíblia diz que o casamento seja honrável e a cama permanecer sem ser poluída.
Bíbélì sọ pé kí ìgbéyàwó kó lé ọlá, kí àkété sì wà lé àìléèrí.
Let marriage be honorable and let the bed remain undefiled.
Kí ìgbéyàwó kó lé ọlá,
Que o casamento seja honrável e a cama permaneça sem ser poluída.
kí àkété sì wà lé àìléèrí.
That is, if you are sleeping with your wife before marriage,
Que é, se dormias com a sua esposa antes do casamento,
Ìyẹn ni pé tó bá ní àṣepọ̀ pẹ̀lú ìyàwó rẹ ṣáájú ìgbéyàwó,
it may be the foundation of the trouble that marriage is going through now.
ó lè jẹ́ ìpìlẹ̀
pode ser a fundação do problema que esse casamento está a passar agora.
làásìgbò tí ìgbéyàwó yìí ń là kọjá nísìnyí,
Because it's against the scriptures.
Porque é contra as Escrituras.
nítorí pé ó ṣe lòdì sí ìgbékalẹ̀ ìwé mímọ́.
The marriage is the first social institution that God made.
O casamento é a primeira instituição social que Deus fez.
Ìgbéyàwó òun ni àsopọ̀ kínní ti mímọ́ ẹni ní àyíká tí Ọlọ́run gbé kalẹ̀.
God ordained it.
Deus ordenou.
Ọlọ́run ló gbé kalẹ̀.
And the issue of marriage is so important, the Bible compares it to the relationship between Jesus and the Church of God.
Ọ̀rọ̀
O casamento é tão importante que a Bíblia compara com Jesus e a Igreja de Deus.
nípa ìgbéyàwó sì ṣe pàtàkì tó bẹ́ẹ̀ gẹ́, Ọlọ́run fi wé àṣepọ̀ Ọlọ́run àti Jésù Kristi fúnra rẹ̀.
Marriage is a covenant relationship.
Ìgbéyàwó ó jẹ́
Casamento é um relacionamento de aliança.
àsopọ̀ tàbí àṣepọ̀ tó ní májẹ̀mú ní inú.
So that is why on wedding days,
Nípa báyìí ló ṣe máa ń jẹ́ pé ní ọjọ́ tó bá ń ṣe ìgbéyàwó,
É por isso que nos dias de casamento,
they say, you two of you,
wọ́n á ní ẹ̀yin méjèèjì,
dizem, vocês os dois
you have come here, you say you want to marry.
ẹ ti wá sìn ẹni ẹ fẹ́ ṣègbéyàwó,
vieram para aqui e disseram que querem casar.
So this thing you want to do,
pé nǹkan tẹ fẹ́ dáwọ́ lé yìí,
Essa coisa que querem fazer.
are you sure you are in your true senses?
Tem certeza que estão bem de cabeça?
ó wá dá yín lójú pé ẹ mọ ohun tẹ̀ ń ṣe bí.
Basically, those things they are reading to them in a old-fashioned English. That's what they are reading.
Àwọn nǹkan
Fisicamente, aquelas coisas que leem para eles naquele inglês ou naquele português antigo.
tí wọ́n ń kà sí etí ìgbọ́ wọn ní èdè láéláé yìí, ohun tí wọ́n ń sọ fún wọn rèé.
But I hope your brain is correct before
Pé ìgbàgbọ́
Eu espero que o vosso cérebro esteja bem.
mi ni pé ọpọlọ ń bá yín
coming here.
Antes esteja bem para que vocês tenham vindo para aqui.
ṣiṣẹ́ kó tó di pé ẹ wá sí yín.
Because it's not something you do like an animal that has no brain.
Nítorí
Porque não é algo que você faça como um animal que não tem cérebro.
pé kì í ṣe ohun tẹ̀ ń dáwọ́ láti máa ṣe gẹ́gẹ́ bí ẹranko tí ò ní ọpọlọ.
I hope you have looked at this man very well before you said yes.
Eu espero que tenha olhado muito bem para este homem antes de dizer sim.
Ìgbàgbọ́ mi ni pé o ti wo arákùnrin fínífíní kó tó di pé ẹ sọ pé bẹ́ẹ̀ ni.
I hope now you looked at this woman very well before you came here.
Espero que tenha olhado muito bem para esta mulher antes de dizer sim.
Mo gbàgbọ́ pé o ti wo obìnrin dáadáa kó tó di pé ẹ wá sí yín.
He said, now answer me.
Ó ní pé
Responda-me.
I don't know whether you listen to those
kẹ́ dáhùn.
Agora.
words they read.
Mi ò mọ̀ bóyá ẹ máa ń kíyèsí àwọn gbólóhùn tó máa ń sọ yìí.
Say, now answer me.
Ele diz, responda-me.
Pé nísìnyí ẹ fèsì
The way you will answer
A
bí ẹ ó ti
in
forma que vai
dáhùn rẹ̀
the dreadful day of judgment.
responder,
ní ọjọ́ ẹ̀rù jẹ̀jẹ̀ ti
como vai responder naquele dia do
It's a
ìdájọ́ ni.
julgamento.
serious matter.
Pàtàkì ọ̀rọ̀ ló jẹ́.
And you open your mouth.
E tu abres a sua boca,
Ẹ̀yin náà wá ya ẹnu yín gbò.
You are not drunk.
Ẹ ò mọtí para.
não estás bêbado,
They didn't drag you there.
Òye kan wọ yín débẹ̀.
You open your very big mouth.
Ẹ̀yin náà wá la ẹnu
abres a sua boca
You say,
yín gbàǹgbà
grande
I will.
pé mo
e diz, sim, farei.
gbà kó tó di pé ẹ wọ ẹnu májẹ̀mú náà lọ.
You form a covenant.
Antes de entrar para a aliança,
You form it.
Ẹ̀yin lẹ ti dá májẹ̀mú náà.
So it's a covenant thing.
tu formaste a aliança.
Torí náà ohun tó ní í ṣe pẹ̀lú májẹ̀mú ni.
So when those covenants are broken,
Quando essas alianças são quebradas,
Torí náà nígbà tí àwọn èèyàn bá rú májẹ̀mú yìí, a máa
there is always a repercussion.
há sempre uma repercussão.
ní àtúbọ̀tán.
God meant it to be a lifetime relationship.
Ọlọ́run ṣe láti jẹ́ pé ìbálòpọ̀ àbí ìbádọ́rẹ̀ẹ́ fún ayérayé ni.
Deus fez para que seja um relacionamento para a vida.
That's why I tell the singles at the youth church
Ìdí rẹ̀
É por isso que eu digo aos solteiros na igreja jovem,
máa ń sọ fún àwọn àpọ́n nínú ìjọ ti àwọn ọ̀dọ́
that it is better to be laughed at
pé
é melhor que se riam de ti,
ó sàn kán fi yín ṣe yẹ̀yẹ́,
for not, it is better to be laughed at for not being married
ó sàn
é melhor que se riam de ti por não seres casado,
kán fi yín rẹ́rìn-ín nítorí pé ò ṣègbéyàwó
than for you to be unable to laugh after you are married.
ju
do que você não conseguir rir depois do seu casamento.
kó má ṣeé ṣe fún láti rẹ́rìn-ín lẹ́yìn tẹ́ bá ti ṣe ìgbéyàwó.
And that if a child of God marries a child of the devil,
Àti
E se um filho de Deus casa-se com um filho do diabo,
pé tí ọmọ Ọlọ́run bá fẹ́ ọmọ èṣù,
that child of God is sure to have problem with the father-in-law, who is the devil.
láì
esse filho de Deus com certeza terá problemas com seu cunhado, que é o diabo, com seu sogro, que é o diabo.
ṣe àní-àní, ọmọ Ọlọ́run á ní wàhálà pẹ̀lú bàbá ìyàwó rẹ̀ tí í ṣe èṣù.
These are things we tell young people.
Eléyìí ni àwọn nǹkan tá a máa ń sọ
São coisas que eu digo aos jovens.
That that marriage could make or mar your life.
fún àwọn ọ̀dọ́ pé ìgbéyàwó
O casamento pode fazer ou destruir a sua vida.
yìí ó lè tún ayé rẹ ṣe tàbí kó ba ayé rẹ jẹ́.
And that the worst thing after hellfire is a bad marriage.
Pé
E a pior coisa depois do inferno é um mau casamento.
ohun tó tún wá burú jù lẹ́yìn ọ̀run àpáàdì òun ni ìgbéyàwó búburú.
We also teach them purpose before partner.
Bákan náà,
E depois também ensinamos a eles o propósito diante do parceiro, antes do parceiro, antes do casamento.
a máa ń sọ fún wọn nípa ìpinnu kó tó di pọ́n ṣègbéyàwó.
Because when God created man,
Porque quando Deus criou o homem,
Nítorí pé nígbà tí Ọlọ́run ṣẹ̀dá ènìyàn,
the first thing he told him in the garden,
a primeira coisa que disse a ele no jardim,
ohun kìíní tí Ọlọ́run sọ fún ọkùnrin náà nínú ọgbà,
he asked him to
a primeira coisa que Deus fez, lançou o homem no jardim para que ele pudesse trabalhar.
work.
ó ní kó ṣiṣẹ́,
Para que pudesse trabalhar.
Work.
kó ṣiṣẹ́,
Work.
Trabalhar.
ó ní kó ṣiṣẹ́.
That work
Aquele trabalho
Iṣẹ́ ṣíṣe yìí
comes before marriage.
a máa wá ṣáájú ìgbéyàwó.
vem depois do casamento. Antes do casamento.
Meaning that you must have something doing
Èyí tó
Querendo dizer que você tem que ter tem que estar a fazer alguma coisa antes de casar, não é?
túmọ̀ sí pé òun gbọ́dọ̀ ní nǹkan kan lọ́wọ́
before you step out into marriage.
kó tó di pé
Antes de você entrar no casamento.
o gbé ìgbésẹ̀ ìgbéyàwó.
When there is no peace
Nígbà tí ó bá sí àlàáfíà
Quando não há paz
at home,
em casa,
ní inú ilé,
your life will be peaceless.
a sua vida será inútil.
ìgbé ayé rẹ kò ní àlàáfíà nínú.
And the success of your life
O sucesso da sua vida
Àṣeyọrí ayé rẹ wà yìí,
determined by the kind of marriage you did.
é determinado pelo tipo de casamento que fazeres.
irú ìgbéyàwó tó wà nínú rẹ̀ ni yóò pinnu rẹ̀.
The church cannot grow
A igreja não pode crescer
Ìjọ Ọlọ́run ò lè dàgbà
without Christian home.
sem lares cristãos.
láìsí ìgbé ayé ti ìgbéyàwó Kìrìsìtẹ́nì.
The Christian home is the backbone of the nation. The Christian home is the salt of civilization.
Ìdílé
O lar cristão é a espinha dorsal da nação. O lar cristão é o sal da civilização.
Kìrìsìtẹ́nì òun ni orísun ọ̀làjú.
So the church cannot grow, nations cannot grow when the Christian home is under attack.
Então as igrejas, as nações não podem crescer se os lares cristãos estiverem a ser atacados.
Nípa báyìí, ìjọ Ọlọ́run ò lè dàgbà, orílẹ̀-èdè kò lè dàgbà nígbà tí ìgbéyàwó bá ń ṣàìsàn.
A lot of marriages have become a boxing ring or has become a third world war.
Púpọ̀
Muitos casamentos tornaram-se um ringue de boxe ou campos de Terceira Guerra Mundial.
àwọn ìgbéyàwó ló ti di gbàgede tó fi ń kan ẹ̀ṣẹ́ tàbí ogun àgbáyé kẹta.
Many don't realize that that marriage is a lifetime journey.
Ọ̀pọ̀ ni ò mọ̀ pé
Muitos pensam na vida deles que aquela vida é, aquele casamento é para sempre.
ìgbéyàwó yìí ó jẹ́ ohun tí ó wà títí wọ́n fi wà láyé.
Many also don't realize,
Muitos também não se apercebem,
Ọ̀pọ̀ ni ò sì mọ̀ bákan náà,
particularly the men,
particularmente os homens,
pàápàá àwọn ọkùnrin,
that fully compatible spouses,
pé
que esposas plenamente compatíveis,
àwọn lọ́kọláya tí ọ̀rọ̀ wọn jọra wọn, tó yẹ pé ọ̀rọ̀
100% compatible,
100% compatíveis,
wọn bára wọn mu pátápátá,
only exists inside your brain.
só existem dentro da sua cabeça.
nínú ọpọlọ ènìyàn nírú nǹkan bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀,
It doesn't exist.
Não existem.
kò sí lójú ara.
But the kind of women some men are looking for can only be found in the cemetery.
Irú
O tipo de homem, o tipo de mulheres que alguns homens procuram só podem ser encontradas no cemitério.
obìnrin tí àwọn ọkùnrin mìíràn ń wá láti fẹ́ ní ìtẹ́ òkú ni wọ́n ti lè rí i.
The kind of women that they are thinking about only exists in their brain, it's not physically available.
Irú obìnrin tí àwọn ọkùnrin
O tipo de mulheres que eles pensam na cabeça deles, só está na cabeça deles, não existem fisicamente.
mìíràn ń fẹ́ láti fẹ́ nínú ọpọlọ wọn ni wọ́n ti ń rò ó, nípa tí ara wọn ò lè rí.
It's your job to recreate that woman to fit what you have in your brain.
Esse é o trabalho, recriar essa mulher para servir aquilo que tu tens, para encaixar aquilo que tu tens no seu cérebro.
Not you are looking for one that is already in your brain.
Iṣẹ́ àti ojúṣe rẹ ló wá jẹ́ láti ṣe obìnrin ní ọ̀nà tó jẹ́ pé o fẹ́ ó máa di ohun tó fẹ́ kó dà.
Que tens no seu cérebro.
There is no ugly woman anywhere.
Não existe mulher feia em nenhum sítio.
Kò sí obìnrin tó burẹ́wà ní ibikíbi.
All you need to do is to rebrand them.
Ohun tó
Tudo que você precisa de fazer é voltar a recriá-las, fazer.
ní ṣe ni láti tún wọn dá.
So when you begin to fight and fight and fight,
Então, quando começas a lutar, lutar, lutar,
Nípa báyìí, nígbà tí bá bẹ̀rẹ̀ sí jà, tẹ̀ ń jà, tẹ̀ tún ń jà, tí
and there is so much misunderstanding,
então há muito maus entendidos.
ọ̀pọ̀lọpọ̀ làásìgbò sì wá wà.
you forget that the marriage is not a boxing ring, it's not a football match.
Ẹ
Você se esquece que o casamento não é campo de boxe, nem é campo de futebol.
ti gbàgbé pé ìgbéyàwó yìí kì í ṣe gbàgede ẹ̀ṣẹ́ kíkàn, kì í sì ṣe ìfigagbága ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá.
It is a sorrow to heaven, a sorrow to the house of God, and it's something that we need to address.
Ìbànújẹ́
É solo para os céus, é solo para a casa de Deus, é algo que nós devemos nos dirigir a Ele.
ló jẹ́ fún ọ̀run, ìbànújẹ́ ló jẹ́ fún ilé Ọlọ́run, ó sì jẹ́ ohun tí wọ́n ní láti mójútó.
You must put everything God gives you online
Ohun gbogbo
Tens que colocar tudo que Deus te deu online, ligado.
tí Ọlọ́run bá fi tó yín lọ́wọ́ lẹ̀ láti gbé kalẹ̀,
to ensure that you don't break your home.
láti fi
Certifique-se de não quebrar o seu lar.
hàn pé ẹ ò fọ́ ìdílé yín.
It is a sign of so many things.
Àmì àti àpẹẹrẹ ló jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
É sinal de muitas coisas.
If you as a man,
Se tu como homem,
Tó bá jẹ́ pé rẹ gẹ́gẹ́ bí ọkùnrin,
instead of you being the head of your family, you are the headache of the family.
èyí bá
ao invés de ser a cabeça da sua família, és a dor de cabeça da sua família.
jẹ́ pé ìwọ ló yẹ kó jẹ́ orí fún ìdílé yìí, ó wá di ẹ̀fọ́rí fún ìdílé náà.
Instead of you being the husband, you are the horseman.
Ó
E ao invés de seres o marido, és o guarda da casa.
bá jẹ́ pé ìwọ tó yẹ kó jẹ́ baálé, ó wá di ẹni tó ń lo pàṣán.
It means you're a confusionist.
Nípa báyìí, onírúurú ni ọ́.
Quer dizer que você é confusionista.
If instead of being a virtuous woman,
Ao invés de você ser uma mulher virtuosa,
Ètò bá ti jẹ́ obìnrin rere,
you are instead of that, you are a virus.
ao invés de você ser um vírus,
kàkà bẹ́ẹ̀ ó wá ti di jẹjẹrẹ.
It means you are not a wife yet,
quer dizer que ainda não és mulher,
Ìtumọ̀ rẹ̀ ni pé o ò tí ì di ìyàwó ní tòótọ́.
but you are a knife.
mas és uma faca.
Kàkà bẹ́ẹ̀ ọ̀bẹ ló jẹ́.
There's a difference between a wife and a knife.
Ìyàtọ̀
Ao invés de ser esposa, você é uma faca.
Wà láàrin ìyàwó àti ọ̀bẹ.
So that marriage is not a war front.
Nípa báyìí,
Então esse casamento não é campo, não é frente de guerra.
ìgbéyàwó yìí kì í ṣe ojú ogun.
And you must understand what we are saying.
E deves entender o que estamos a dizer.
Òye ohun tá a sì ń sọ yìí, ó ní láti yé eyín.
When there is lack of unity in the home,
Onde há falta de união,
Nígbà tí ò bá sí ìṣọ̀kan ní inú ilé, ìgbéyàwó
the marriage is sick.
o casamento está doente.
yìí ó ti ṣe àìsàn.
When there is accusation, counter-accusation,
Onde há acusações e contra-acusações,
Nígbà táwọn èèyàn bá ń fẹ̀sùn kan ara wọn, tó tún fẹ̀sùn kan ara wọn,
the marriage is sick.
o casamento está doente.
nípa báyìí ìgbéyàwó náà ń ṣàìsàn.
When there is plenty of fault finding,
Onde há muito, muito achar de faltas, achar de falhas na outra pessoa,
Nígbà tó bá yẹ pé ọ̀pọ̀lọpọ̀ náà ń wá ẹ̀sùn sí ara wọn, àṣìṣe àwọn ẹlòmíràn náà ń
the marriage is sick.
o casamento está doente.
wá, ìgbéyàwó náà ń ṣàìsàn.
When there is plenty of blame shifting,
Onde
Nígbà tó bá
o casamento está cheio de culpar o outro,
yẹ pé àwọn èèyàn gbọ́kọ̀ láti gbẹ ẹ̀bi sórí ara wọn, ìgbéyàwó
the marriage is sick.
o casamento está doente.
náà ń ṣàìsàn.
When there is plenty of reporting to the third parties,
Nígbà tó
Quando há muito, muito o caso de queixar-se às terceiras partes,
yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà ń fẹjọ́ sun ẹnì kẹta, irúfẹ́
the marriage is sick.
o casamento está doente.
ìgbéyàwó náà ti ń ṣàìsàn.
When the couple don't speak with one voice,
Nígbà
Quando o casal não dorme na mesma cama, quando o casamento não tem uma voz,
tí ọkọ àti ìyàwó ò bá fìmọ̀ ṣọ̀kan láti sọ̀rọ̀,
the marriage is sick.
o casamento está doente.
ìgbéyàwó bẹ́ẹ̀ ó ń ṣàìsàn.
When there is divided loyalty,
Nígbà
Quando há lealdade dividida,
tí ìfìmọ̀ ṣọ̀kan ò bá sí, irúfẹ́
that marriage is sick.
o casamento está doente.
ìgbéyàwó náà ń ṣàìsàn.
When there is separation of rooms in the house,
Nígbà
Quando há separação de quartos na casa,
tó bá pín yàrá láàrin ara wọn ní inú ilé, ìwọ sùn lọ́hùn-ún,
you sleep here, I sleep here.
eu durmo aqui, você dorme lá.
You have separated the bedrooms.
èmi ó sùn níbí báyìí. Wọ́n ti pín yàrá ibùsùn wọn.
Separaram os quartos.
The marriage is sick.
Irúfẹ́ ìgbéyàwó náà ń ṣàìsàn.
O casamento está doente.
When there is creation of a camp in the house,
Quando há criação de um campo em casa,
Nígbà tó èèyàn bá wá pa àgọ́ lóríṣiríṣi nínú ilé,
father and daughter, one camp, mother and son, another camp.
bàbá
pai e filha num campo, filho e mãe no outro campo.
àti ìyàwó wọn wà nínú àgọ́ kan, bàbá ìyá àti ọmọ wọn wà nínú àgọ́ kan.
The marriage is
O
Irú ìgbéyàwó
sick.
casamento está doente.
bẹ́ẹ̀ ó ń ṣàmódi.
A woman was reporting to us.
Uma mulher queixava-se a nós.
Obìnrin kan ó ń fi ọ̀rọ̀ lọ̀ wá.
Said the husband does not talk to her at all.
Ó ní baálé òun kì í bá òun sọ̀rọ̀ rárá rárá.
Dizia que o marido não falava com ela.
If she is coming
Se ela viesse
Tó bá ń bọ̀, tí ìyàwó rẹ̀ bá ń bọ̀, tí
and the man's legs are on the road,
e os pés do marido estivessem assim no caminho,
ọkọ ẹsẹ̀ baálé rẹ̀ bá wà lọ́nà,
the man clears his legs from the road.
o homem tirava os pés do caminho.
ọkùnrin á sún ẹsẹ̀ rẹ̀ kúrò lọ́nà.
If she greets him,
Se ela saudasse a ele,
Tó bá kí i, kò ní
no answer.
o homem não
fèsì.
If she cooks,
respondia.
Tó bá se
Se olhasse, se cozinhasse,
oúnjẹ,
the man will taste the food.
o homem não
ọkùnrin á tọ́ oúnjẹ náà.
If he likes, he will eat.
provava comida.
Tó bá wùn á jẹ,
If he likes, he doesn't eat.
Se quisesse, comia.
tó bá sì wùn kò ní
Se não queria, não comia.
jẹ.
Most nights, he comes with fast food from outside that he has bought.
Muitas vezes vinha com takeaways que comprou.
Lọ́pọ̀lọpọ̀ àṣálẹ́ tó bá wọlé, á ti wá pẹ̀lú àwọn oúnjẹ kọ́ńkọ́ǹsì tó rà níta.
He took all the children away,
Gbogbo
Ele levou todos os filhos para fora da casa.
àwọn ọmọ ló kó kúrò,
Tirou.
put them in boarding house.
ó fi wọ́n lọ sílé
Colocou noutra casa. Colocou no colégio.
He didn't tell the woman where the boarding houses are.
ẹ̀kọ́ tó máa ń sùn. Kò sì wá sọ fún ìyàwó rẹ̀ ibi tó kó àwọn ọmọ
Não disse à mulher onde era o colégio.
And when the woman began to cry, I want to know where my children are, I want to know where my children are.
lọ nílé ìwé tó kó wọn lọ. Nígbà
E quando a mulher começou a chorar, eu quero saber onde estão os filhos, quero saber onde estão os filhos.
tí ìyàwó bẹ̀rẹ̀ sí sọ pé mo fẹ́ mọ ibi tí àwọn ọmọ mi wà,
He gave the woman the phone number of the children. He said, call your children.
Ele deu o número do telefone dos filhos,
ó bá fún ìyàwó rẹ̀ ní nọ́mbà ìbánisọ̀rọ̀ àwọn ọmọ rẹ̀ pé wọ́n jẹ́ kán
Let them tell you where they are.
que eles te digam onde estão.
sọ fún ọ fúnra wọn ibi tí wọ́n wà.
The woman called the children.
A mulher ligou para os filhos.
Obìnrin bá pè àwọn ọmọ,
The children went and reported to the school that our mother wants to know where we are.
Os filhos foram queixar na escola, disseram, nossa mãe quer saber onde estamos.
àwọn ọmọ yìí bá lọ sọ fún àwọn ọ̀gá iléèwé pé ìyá àwọn fẹ́ mọ ibi tí wọ́n wà o.
I'm praying for those sisters who are not married here.
Mo
Eu oro para aquelas irmãs que não estão casadas aqui.
gbà fún àwọn arábìnrin tó wà láàrin wa tí wọn ò tí ì ṣe ìgbéyàwó,
May you not marry a madman.
Que não te cases com um homem casado.
ẹ ò ní fẹ́ wèrè lọ́kọ.
Que não te cases com um homem maluco.
Your amen is very sick.
Àmì ó láìsàn
Esse casamento está muito doente.
nínú.
A lot of mad homes like that.
Existem lares malucos assim.
Irúfẹ́ àwọn ìdílé báyìí wọ́n ń ṣàìsàn.
It's sick.
Doentes.
There is plenty of fear and suspicion.
Púpọ̀
Existe muito medo e suspeita.
ní ẹ̀rù àti ìfurasí, wọ́n ń
Sick.
Doente.
ṣàìsàn.
Sick.
Doente.
Wọ́n ń ṣàìsàn.
Couples using sex to fight each other.
Àwọn lọ́kọláya tó ń fi ìbálòpọ̀ láti bá ara wọn jìjà.
Casais que usam sexo para lutarem um contra o outro.
Sick marriage.
Ìgbéyàwó tó ń ṣàìsàn ni.
Couples, in any time there is a disagreement, if I had known, I would not have married you. Had I known, had I known. Sick.
Àwọn lọ́kọláya
Casais que dizem, quando há qualquer discussão, dizem, se eu soubesse não teria casado contigo, se eu soubesse não teria casado contigo. Doente.
tó jẹ́ pé wọ́n máa ti láwọ̀ láàrin wọn, wọ́n á máa kábàámọ̀ pọ̀ wọ́n fẹ́ ẹ bá ti mọ̀ kí n má fẹ́ ọ.
These are areas that we should address prayerfully and with the power of God.
Èyí
Essas são áreas que queremos nos dirigir a elas com muita oração e com o poder de Deus.
jẹ́ àwọn agbègbè tó yẹ ká dojúkọ pẹ̀lú àdúrà àti agbára Ọlọ́run.
Weddings are done in the church.
Àwọn
Casamentos são feitos na igreja,
ètò ìgbéyàwó nínú ilé Ọlọ́run la ti máa ń ṣe wọ́n.
Marriages are done in the heart.
Ṣùgbọ́n ìṣe lọ́kọ
mas lares são feitos no coração.
láya nínú ìdílé la ti ń ṣe é.
The wisdom to handle
A sabedoria para gerir,
Ọgbọ́n láti lò
a fiancé
se eu tivesse visto,
ẹni tí à ń fẹ́ sọ́nà
sabedoria para lidar para gerir um noivo.
is different from the wisdom to handle a husband or a wife.
É diferente da sabedoria para lidar com o marido ou com uma mulher.
ó yàtọ̀ sí ọgbọ́n tẹ́nìyàn ń lò láti bá ọkọ tàbí ìyàwó lò pọ̀.
There is a large amount of married baby husband, married baby wives.
Púpọ̀
Existe um grande número de bebês maridos e de esposas bebês.
ní àwọn ọ̀gọ̀rọ̀ sí ní àwọn tó wà tó jẹ́ pé ọ̀dọ́ ni wọ́n tán sì lọ́kọ, ọ̀dọ́ ni wọ́n tán sì láya.
And if you're a married man, then you're always taking one get to lunch, one get to lunch, one get to lunch.
Tẹ̀bá
E se és casado aqui, sempre levas uma menina para o almoço, outra menina para o almoço, outra menina para o almoço.
wá jí ọkùnrin tẹ níyàwó nílé níhìn, ẹ máa mọ́dọ̀ọ́bìnrin kan láti lọ jẹun ọ̀sán ní ibì kan.
One day,
Um dia,
Tó bá di ọjọ́ kan,
you will launch yourself into destruction.
irás te lançar para a destruição.
ẹ̀yin gan ẹ wàá mú ara yín lọ sínú ìparun.
So you have to be very careful.
Então tens de tomar muito cuidado.
Nípa báyìí ẹ ní láti ṣọ́ ara yín.
And if you are that kind of man,
E seja aquele tipo de homem,
Tẹ bá wá jẹ́rú ọkùnrin náà, ẹ wà
you're on the street,
estás na estrada,
lópòpónà
you're always staring at the bum bum and backside of women.
ní
esteja sempre a olhar para o rabo, para a parte de trás das mulheres.
gbogbo ìgbà lẹ máa ń wo ìdí obìnrin, lẹ sì máa ń wo àkọ̀yìn sí wọn.
Sometimes you concentrate so much on it, you have accident.
Nígbà
Às vezes concentra-se tanto nisso que tens acidente.
mìíràn gan ẹ ti wora lọ, ẹ ti gbàgbéra, ẹ sì wà ní ìjàmbá ọkọ̀.
You're just wasting time.
Só estás a perder tempo.
Ẹ kàn ń fà kó ṣòfò ni.
What you are staring at
Ohun tẹ̀ ń wò ó nì,
O que estás a olhar
is just a sewage disposal equipment.
é só um equipamento de esgoto.
ó kàn jẹ́
Esgoto.
ṣáláńgá tí wọ́n ń da ìgbẹ́ sí ni.
They may not be of different sizes
Wọ́n wá lè tóbi ju ara wọn lọ
Podem ter tamanhos diferentes,
or different shape. It's just this.
tàbí kán
formas
That is the
yàtọ̀
diferentes.
purpose of your sewage disposal unit.
bí ẹ̀dá wọn.
Mas o propósito é esgoto, fazer sair cocó.
Bó ṣe rí nìyẹn pé ṣáláńgá tí wọ́n ń da ohun ìgbọ̀nsẹ̀ sí.
And you just focusing your attention on that one.
Ohun tẹ̀ ń gbójú
Só estás a colocar atenção nisso.
sí rèé.
Something is wrong somewhere.
Algo está errado em algum sítio.
Nípa báyìí nǹkan kan ń ṣòwò dì ní ibì kan ni.
The marriage is not a battlefront.
Ìgbéyàwó
Um casamento não é frente de batalha.
kì í ṣe ojú ogun.
For it to become a loving place,
Kí ó bá
Para que seja um local amável,
lè di ohun tí ènìyàn fẹ́ràn tó sì gbádùn.
your heart,
Ọkàn
o seu coração,
rẹ,
your mouth,
a sua boca,
ẹnu rẹ,
your attitude
a sua atitude,
ìhùwàsí rẹ,
are those things that are involved.
àwọn nìkan tó
são aquelas coisas que são mais precisas.
nílò.
Your heart,
Seu coração,
Ọkàn rẹ,
your mouth,
sua boca,
ẹnu rẹ àti
your attitude.
a sua atitude.
ìhùwàsí rẹ.
May the Lord open our understanding
Kí Olúwa
Que o Senhor abra nosso entendimento
ṣe wa lóye,
and bless us in Jesus' name.
e abençoe-nos em nome de Jesus.
ó sì bùkún fún wa ní orúkọ Jésù.
If you have questions to ask
Se tens perguntas a fazer,
Tẹ́ bá ní ìbéèrè láti béèrè
on any aspect of marriage,
em qualquer aspecto do casamento,
nípa ẹ̀ka yòówù nínú ọ̀rọ̀ ìgbéyàwó,
our counselors are here. A
os nossos
ká wa.
lot of marriages are in disarray.
conselheiros estão aqui.
Púpọ̀ ní àwọn ìgbéyàwó tó ní wàhálà nínú.
There are men here.
Púpọ̀ ní àwọn tó wà níhìn.
E existem muitos aqui.
The woman beside them now
Àwọn ọkùnrin mi ìyàwó tó obìnrin tó wà ní ẹ̀gbẹ́ wọn ní tòótọ́ kò ń
is really not the true wife.
Muitos estão aqui não vieram com a verdadeira esposa.
ṣe ìyàwó tó ń fẹ́ ní ṣùlọ́kà.
Something is wrong somewhere.
Ohun kan ti sọwọ́ òdì ní ibì kan ni.
Algo está errado em algum sítio.
And it's a very serious matter.
Eléyìí sì jẹ́ ohun pàtàkì.
É um assunto muito sério.
This is Mountain of Fire,
Esta é Montanha de Fogo.
Orí òkè inú àṣẹ ìyanu leléyìí, ibi tí a ti ń tún àyànmọ́
a place for destiny repair.
Local para reparar
ṣe.
One man was coming to this church.
destinos. Se um homem vem para esta igreja,
Ọkùnrin kan ó máa ń wá sí ilé ìjọsìn níhìn.
Um homem vinha para essa igreja,
brought a lady here.
Ó wá mú obìnrin kan wá sí yìí.
trouxe uma mulher para aqui.
The lady was not a wife.
Não era a mulher dele.
Obìnrin yìí kì í ṣe ìyàwó rẹ̀.
The lady just came to buy something in the shop.
Obìnrin náà kàn wá ra nǹkan ní ilé ìtajà
A senhora foi comprar uma coisa na loja
ni.
Began to bring the lady here.
Ó bẹ̀rẹ̀ sí mú obìnrin wá sí yìí.
e ele trouxe a senhora para aqui.
But that lady began to hear the word of God
Ṣùgbọ́n obìnrin bẹ̀rẹ̀ sí gbọ́
E ela disse que ia ouvir a palavra de Deus. Quando ela começou a ouvir a palavra de Deus
ọ̀rọ̀ Ọlọ́run.
and began to question the man.
e começou a questionar o homem,
Ó sì bẹ̀rẹ̀ sí béèrè béèrè nípa ọkùnrin yìí
What they are saying here is not what we are doing.
pé ohun tí wọ́n ń sọ níbí báyìí kọ́ lóhun táwa ń ṣe.
o que estão a dizer aqui não é aquilo que estamos a fazer.
Where is your wife?
Onde está a sua esposa?
Níbo ni ìyàwó rẹ wà?
I'm not your wife.
Èmi
Why are you
Onde está a sua esposa?
kọ́ ni ìyàwó rẹ.
bringing me here as your wife?
Èé ṣe tó fi
Por que que me trazes aqui como sua esposa?
mú mi wá sí gẹ́gẹ́ bí ìyàwó ilé rẹ?
They fought.
Wọ́n jà,
Lutaram,
There's a quarrel.
wọ́n ní gbólóhùn.
houve uma discussão.
Lady went away.
E a senhora foi-se.
Obìnrin bá tirẹ̀ lọ.
The man too.
Ọkùnrin
O homem também.
So was still coming here.
òun náà sì ń wá sí yìí.
The lady too kept coming,
Ele continuou a vir. A
Obìnrin náà sì ń wá.
but she broke that relationship.
mulher também vinha.
Ṣùgbọ́n nígbà tó yá, ó po
A mulher veio, mas depois quebraram o relacionamento.
gbogbo olúkúlùkù wọn lọ lọ́nà ara wọn.
That lady is now married to one of our pastors.
Essa senhora agora está casada com um dos nossos pastores.
Obìnrin yìí ti wá ṣègbéyàwó pẹ̀lú ọ̀kan nínú àwọn olùṣọ́ àgùntàn wa báyìí.
But many of them are not that fortunate.
Mas muitas delas não têm essa sorte.
Ṣùgbọ́n púpọ̀ nínú wọn, wọn kì í rí bá ti ṣe báyìí.
They continue that deception
Wọn á tẹ̀síwájú nínú ẹ̀tànjẹ yìí
Continuam nessa decepção
until there's destruction.
títí wàhálà fi so.
até que haja destruição.
Bow down your heads where you are.
Curvem as cabeças onde estão.
Ẹ tẹ orí yín ba níbikíbi tẹ́ bá wà.
Tell the Lord to pour the salt of the Holy Spirit,
Ẹ sọ fún Olúwa pé kó da idà ẹ̀mí mímọ́,
Diga ao Senhor
the salt of the Holy Spirit,
para derramar o
iyọ̀ ti ẹ̀mí mímọ́,
the honey of the Holy Spirit
sal do Espírito Santo
oyin ti ẹ̀mí mímọ́, kó dà
upon your home, upon your marriage,
sobre o seu lar, sobre o seu
lé ayé rẹ
and
casamento.
lórí ìgbéyàwó àti ilé rẹ.
help you
Diga ao Senhor para derramar o sal e o mel do Espírito Santo sobre o seu casamento.
to make your marriage a heaven on earth.
Que faça o seu casamento céu na terra.
Kó sì ràn ọ́ lọ́wọ́ pé kí ìgbéyàwó rẹ kó di ọ̀run lórí ilẹ̀ ayé.
Talk to the Lord now.
Ẹ bá Olúwa
Talk to the Lord.
Fale com o Senhor agora.
sọ̀rọ̀ nísìnyí.
Oh Lord. Amen.
Amém.
Now it's time for question and answer.
Agora é tempo de perguntas e respostas.
Listen to the question that people are asking and the answer of the pastors.
Escutem as perguntas que as pessoas vão fazer e as respostas dos pastores.
Praise the Lord.
Ẹ̀yin Olúwa lógo.
Louvai ao Senhor.
Praise the Lord.
Louvai ao Senhor.
Ẹ̀yin Olúwa lógo.
There is a question here
Há uma pergunta aqui
that says, a pastor who, because of his wife, complained that she's tired when the husband come for sex and
que diz: um pastor que bate a esposa ao ponto de sangrar quando ela reclama que está cansada de ter sexo.
start